السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن بالله ونتوكل عليه. نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. إنه من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلوات الله وسلامه عليه وعلى آله وأصحابه وسلم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, ọba tí ó ṣọ́ wa di dédé àsìkò yìí, ọba náà la dúpẹ́ fún. A bẹ̀rẹ̀ Ramadan ní ení, èjì, ẹ̀ta, ẹ̀rin. Pẹ̀lú ògo Ọlọ́run, ó ń lọ síbi ìdajì báyìí. Abẹ́ Ọlọ́run, Ọlọ́run má ṣe jẹ́ kí ẹ̀mí wa gbàjá. Àlàáfíà tí a fi gbà, Ọlọ́run má ṣe pèsè ẹ̀ fún wa. La ilaha illallah. Ìbánisọ̀rọ̀ wa tí èní, insha Allah, yóò máa dá lórí ohun tí a mọ̀ sí amaratu sáà, àwọn àmì ọjọ́ kẹyìn. Kí là ń pè ní ọjọ́ kẹyìn? Ǹjẹ́ ọjọ́ kẹyìn yìí gan-an, yọmul kiyama, ṣé ó yóò ṣẹlẹ̀ àbí kò ní ṣẹlẹ̀? Àwọn míì máa sọ pé àní kú, àní Ọlọ́run ò ní gbé wa dìde, àbáyé ò ní parẹ́. Ayé bá máa parẹ́ ni láti ìgbà táwọn bàbá wa tí wọ́n ti ń ṣe Islam bọ̀, táyé ti wà, bàbá bàbá wa, bàbá bàbá wa, bàbá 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 wa, tó bá máa parẹ́, ó yẹ kó ti parẹ́. Bá máa parẹ́ ni, ó yẹ kó ti parẹ́ látijọ́ yìí, ayé ò ní parẹ́. Ọlọ́run ní rárá, kò rí bẹ́ẹ̀, ayé ó parẹ́. Kí ni ìdí táyé ó fi parẹ́? Òun ni pé ayé tí èèyàn kọ̀ọ̀kan fẹ́ gbé, ẹ̀mí kọ̀ọ̀kan, álámù márùn-ún ni. Àwọn álímù márùn-ún tọmọ ẹ̀dá dámọ̀ ó gbé. Alákọ̀ọ́kọ́, ó náà ni pé likulli nafsin kamsu duwar, ibùgbé márùn, ilé márùn lọmọ ẹ̀dá ènìyàn ó gbé. Taskunu fiha qabla nuzuli fi dunya wa ba'da firaqiha laha. Síwájú kó tó dáyé àti lẹ́yìn tó bá tún fayé lẹ̀, gbogbo ọmọ kú sí márùn. Àkọ́kọ́ ni alamul arwah, àgbáńlá ayé ẹ̀mí. Níbi àgbáńlá ayé ẹ̀mí, Ọlọ́run sọ fún wa wípé gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan lòun ti dá. Tá bá lọ wo Suratul Araf verse 172, Ọlọ́run jẹ́ kó yé wa ń bẹ̀. Àwọn tá bá ní Quran wa, ẹ jẹ́ ká lọ wò ó, ká lọ kà á. Òyìnbó ni, English ni, Yorùbá ni, Arabic ni. Ó bá yẹ pé àtẹ̀mí àtẹ̀yìn àmọ́ra wa ń bẹ̀. Èmi ò dá yín mọ̀, ẹ̀yin ò dá yín mọ̀. A wà láàyè ẹ̀mí, à ń ṣẹ̀mí ń bẹ̀. Ìbẹ̀rẹ̀ Ọlọ́run bá dá ẹ̀mí sí tó ní kí wọ́n lọ mú wá láti bá a fi hàn ta ló ń jó wọn lọ́hún. Ọlọ́run wá ń béèrè lọ́wọ́ ẹ̀, mọ̀ní anta wa mọ̀ní ana, ta ni rẹ́ ẹ̀mí, ta lèmi tí mò ń bá ẹ sọ̀rọ̀? Ẹ̀mí wá ń dá Ọlọ́run bá lóhùn pé anta anta wa ana ana, ìwọ ni rẹ Ọlọ́run, èmi náà lèmi ẹ̀mí láàyè mi, kí n máa wà láàyè mi, kí wọ́n náà máa wà láàyè ẹ̀. Ọlọ́run ní kó lọ forí rànran ìyà jẹ́ ọmọ lọ ìyáálé náà, ilé atẹ́gùn, ilé ooru, gbogbo ẹ̀, òtútù. Ọlọ́run fa àwọn ìyà yẹn jẹ́, bó ṣe ń padà, the same thing náà ló repeat. Ọlọ́run ẹ̀ mú lọ lébi nígbà tí wọ́n febi pa tẹ́bi mú ọjà padà wá sọ́dọ̀ Ọlọ́run ló ṣe wá sọ̀kọ́m. Ó ní antallahu ana antallahu anta rabbi wa ana abduka. Ìrẹ́ lolùtọ́jú mi, ìrẹ́ lọ́ba mi, ìrẹ́ lọ́gá mi, ìrẹ́ lolúwa mi, wa ana abduka, èmi lẹ́rú rẹ̀ Ọlọ́run. Ìdí nìyẹn tọ́lọ́run fi sọ pé ohun tó lè rọ ẹ̀mí òun ni kó máa gbààwẹ̀, kébi máa pa gbogbo ẹ̀mí, tẹ́bi bá pa yóò rọ̀. Ìbára mi kan tí ń ṣe kọ́ńtákọ́ńtá, oúnjẹ sì wà lára ẹ̀ ni. Àwọn bàbá wa ń gbà tó lọ́jọ́gun Biafra ń gbà yẹn, wọ́n láwọn kan wá sọ fún àwọn tọ́jọ́ ń jà pé ẹ̀ ń bá yàn jà, ẹ gọ̀, ẹ tún fún wọn lóúnjẹ, ẹ ní supply wọn lóúnjẹ mọ́ ni.
Nígbà tó ń stop láti máa supply wọn lóúnjẹ, ogun mà ṣẹ́. Oúnjẹ òun ni ẹ̀mí ogun ebi, òun ni ọkọ ebi. Ẹ̀mí tá a máa kọ́kọ́ gbé ń bẹ̀ láàyè ẹ̀mí. Ààyè kejì, alamu zulma, yaani batini lè ummi, àgbẹnú ìyá wa. Tábà lọ wò yẹn náà, Suratu Zumar verse 6, Ọlọ́run sọ nípa ẹ̀ ń bẹ̀ pé á gbé àgbáńlá ayé òkùnkùn. Òkùnkùn kí ni? Zulmatu libatini, òkùnkùn inú ìyá wa. Zulmatu rahimi, òkùnkùn àpò bí inú womb, àti zulmatu mashia. Àwọn òkùnkùn wọ̀nyí àgbè bẹ́ẹ̀. Alamu kẹta ní alamu kìfáì, ìyẹn ní ayé àdúnìyà, ibẹ̀ láwa yìí ta ti ń ṣẹ̀mí. Wọ́wọ́ al-makanu alladhi ya'zamu al-insanu ala masiratihi, ibẹ̀ lọ́mọ èèyàn máa ti determine báwo níbi tó ń lọ ṣe máa rí. Méjì tó kù, èyí tààrin yẹn ló ti máa determine ẹ̀, bóyá méjì tó kù máa da àbí ò ní da. Ẹ̀rí yẹn náà, tá bá lọ Suratul Fussilat àyà 16 verse 16, àrí yẹn náà bẹ́ẹ̀. Alamul barzakh, àgbáńlá ayé ẹlẹ́ẹ̀kẹrin tá a fẹ́ gbé òun náà ni yaani alikọ́bùrù, alhayatu bada alimauti kọ́bùlà libasati, ìṣẹ̀mí tá a gbé lẹ́yìn tá a bá kú tán kọ́lọ́n bá tó gbé wa dìde, ìyẹn là ń pè ní barzakh. Kì í ṣe sàárè yẹn gangan, sàárè kàn jẹ́ inú ọ̀nà ní kọ́búrù nìyẹn. Tá a bá ti wá wọnú kọ́búrù, wọ́n wá sí barzakh fún wa, á wà já síbẹ̀, ẹlòmíì ò máa gbádùn, ẹlòmíì ò máa jìyà ń bẹ̀. Atẹ́gùn àlìjánà yóò máa wá sára àwọn kan, atẹ́gùn iná yóò máa bá wọn tí ò bá ṣe tọ́lọ́hún. Ọlọ́run kó ṣọ́ wa ń bẹ̀. Ìyẹn náà, tá a bá lọ wo Zuratul Muminin, a rí ń bẹ̀ verse 99 to 100, a rí yẹn náà ń bẹ̀. Èyí tá a wá fẹ́ ṣàlàyé gangan, tá a fẹ́ sọ àwọn àmì rẹ̀, òun ni alamul akhira, ìṣẹ̀mí àgbáyé kẹyìn, òun láàlò kẹyìn, òun lẹ́lẹ́karùn-ún. Wadarul qarar, òun lè gbére ilé qarar, ibi tá a rìnlẹ̀ sí, walbaqai, ibẹ̀ láti máa ṣẹ́kù. Yaani alijannatu wawi nar, ẹni tí ó wà àlìjánà yóò wà àlìjánà, ẹni tí ó wọ̀nà yóò wọ̀nà. Fala dara ba'dahuma, kò sílé kan mọ́ lẹ́yìn ilé méjèèjì. Ẹ̀rí yẹn náà, tá bá lọ wo Suratu Zumar verse 68 to 70, a máa rí ń bẹ̀. Àwọn orúkọ míì wo la tún wá lè fún akhira? Tó bá ní yamul akhira, asma'u yamul kiyama, àwọn orúkọ tá a máa fúnjọ́ kẹyìn, a lè pè ní yamul hisab, ìjọ ìṣirò. Torí pé Ọlọ́run bá sọ fún wa Suratul Anbiya pé iqtaraba linnasi hisabuhum wa hum fi ghaflatin muridun, ó ti súnmọ́ fún àwọn èèyàn àsìkò tí wọ́n ṣe ìṣirò, ṣùgbọ́n wọ́n fọ́nú fọ́ra sí i. Nítorí pé bẹ́ẹ̀ gangan kọ́ ni mò ń lọ, màá kàn rọra ṣàlàyé àwọn orúkọ asmaul kiyama yẹn lẹ, màá máa kà wọ́n ni. A lè pè ní yamul hisab, gbogbo ẹ̀ ló lẹ́rìí. Suratul Anbiya verse 1 ó wà ń bẹ́ẹ̀. Yamul azifa, ẹ̀rí yẹn náà ni pé a máa rí yẹn ní Suratul Najmu verse 57 to 58, tọ́lọ́run ti pè ní yamul azifa. Yamu sáà, ìjọ àsìkò tí aago náà lù pọ́n, tó bá ti lù báyìí Ọlọ́run payé rẹ̀. Ẹ̀rí yẹn náà ó wà ní Suratul Qamar verse 1, iqtarabati saatu wanshaqqal qamar. Alhaqqa, a tún lè pè ní alhaqqa. Ọlọ́run bá tó lọ ẹ̀gá sọ wípé alhaqqa tún malhaqqa wọ́n máa rí rọ́ọ̀kà malhaqqa. Suratul Haqqa verse 1 to 3, a máa rí ń bẹ̀. A lè pè ní alqari'a, ìjọ ẹ̀kan kókó, alqari'a malqari'a wọ́n máa rí rọ́ọ̀kà malqari'a, ìyẹn wà ní Suratul Qari'a verse 1 to 4. A lè pè ní Yawmuddin. Ọlọ́run bá sọ wípé alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin. Ẹ̀rí ọ̀rọ̀ nìyẹn pé ọjọ́ náà ìjọ ẹ̀sìn ni, ìjọ ẹ̀sìn, ìjọ tọ́lọ́run bá ó san wá ní ẹ̀san ẹ̀sìn wa. Àlàákọ̀ yẹn, ìjọ tọ́lọ́run bá ó gbẹ̀san fẹ́ni tí ó mọ̀ pé òun lẹ́san lọ́dọ̀ wa. Òun lọ ń sìn, ó bú ẹnìkan, ẹ̀rí bó ṣe rí yẹn, ṣìnà wọn pọ̀, irọ́ wọn pọ̀, jìbìtì ẹ̀ pọ̀. Ó ti gbẹ̀ṣẹ̀ nípa wípé ó ṣeé ṣe kẹ́ni náà má ṣe bẹ́ẹ̀, tó bá dàlù kíámọ̀ yóò fi gbaṣẹ́ rere lọ́wọ́ ẹni.
Iṣẹ́ rere tí ó wàá gbà yẹn, òun ò ní mọ̀ pẹ́nìkan bú òun tóun ó padà gba ládàá ń bẹ̀. Ọlọ́run wàá sọ fún pé ó bú ẹ, ó mọ̀ lẹ́nìí, ó lẹ́sàn tó fẹ́ gbà, òun ni àlàákọ̀. Ìjọ tọ́lọ́run bọ́ máa ṣe bẹ́ẹ̀. Yamudin, ìjọ ẹ̀san. Yamul kìyàmà, ìjọ tọ́lọ́run bọ́ gbé wa dìde. Ìyẹn wà ní Suratul Kìyàmà verse 1, Suratul Anbiya verse 47, a máa rí ń bẹ̀. Yamul fasli, ìjọ tọ́lọ́run bọ́ ó ṣe òpinya tí ó ṣe tafsil láàrin nǹkan tó da àti tí ó da, láàrin òdodo àti irọ́. Inna yamul fasli kana miqata. Yamul fasli yóò ṣẹlẹ̀, ó sì ti lásìkò. A máa rí yẹn ní Suratu Amma verse 17, Mursalat verse 12 to 15. Àlétún pè ní yamul khulud, ìjọ tá a máa ṣe gbére tá a ní kú mọ́. Ẹni bá wà lálìjánnà gbére ni, ẹni tó bá wà nínú iná gbére ni. A máa rí yẹn ní Suratu Qaf verse 33 to 35. Torí àsìkò ní n bá máa kà wọ́n. Yamul akhira, ìjọ kẹyìn ní la yawma ba'dahu, kò sọ́jọ́ kan lẹ́yìn ọjọ́ náà mọ́. Ọjọ́ yẹn ní last day. Tí wọ́n bá ń ka Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, àtún repeat ẹ̀. Ìjọ tá a lò tí ò ní sọ́jọ́ mọ́, àní kọjọ́ kankan mọ́. Ìsìnkú àtún máa kájọ́ ọjọ́, kò sọ́jọ́ mọ́. Ìjọ náà ní ń jẹ́ bẹ́ẹ̀. Bákan náà ni wípé àwọn ọjọ́ wọ̀nyí orúkọ rẹ̀ pọ̀ gan ni, kí n wá dá dúró bẹ́ẹ̀ nítorí ibi tá a ti ń lọ, àmì alkiyama la fẹ́ sọ. Àmọ́ Ọlọ́run tún pè ní yamul wa'id, ìjọ lérí. Ọlọ́run kì í lérí, ṣùgbọ́n ọjọ́ yẹn Ọlọ́run á lérí fún àwọn èèyàn, á lérí ìdùnnú, á lérí ìyà. Ọlọ́run má lérí ìyà sí wa. A máa rẹ́rìn yẹn Suratu Qaf verse 20. Yamul khuruji, ìjọ táwọn òkú ó máa tú jáde nínú sàárè wọn, wọ́n máa jáde, wọ́n máa lọ síwájú Ọlọ́run. Yamul waqi'a, ìjọ táwọn nǹkan ńlá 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 máa ṣẹlẹ̀, tí sọmọ máa jábọ́, tí ó máa kú dànù bí èlùbọ́. Yamun asir, ìjọ tó le koko ní, gbogbo wọn ló lẹ́rìí, ó pọ̀ bẹ́ẹ̀. Yamul hashiri, yamu tolak, yamu nadam, yamu zahab, yamu baz, yamu azim. Àwọn ọjọ́ wọ̀nyí ọjọ́ ńláńlá ni. Máa mára tù sáàtì sògùrọ̀. Ọjọ́ tàwáwí ó lámì, àwọn àmì kéékèèké ń bẹ. Ìyẹn gangan ni main topic wa. Àmì kéékèèké ń bẹ tá a fi mọ̀ pálíkì àmọ́ ti fẹ́ dé. Má sọ pé kú ò ní dé mọ́, má sọ pé ò ní kúrò ń bí, ó máa lọ. Ẹ wá rí àlùkìyàmọ̀ yìí, ó ní àwọn ìsọ̀rí, ó ní steps. Ọ̀rọ̀ nípa àlùkìyàmọ̀ ó kọ̀rọ̀ mẹ́rin sínú. Àkọ́kọ́, a máa rí alimout, ìyẹn ní ibùsọ̀ àkọ́kọ́ téèyàn fi já sálìkìyàmọ̀. Òjíṣẹ́ Ọlọ́run bá ní mọ́mọ́ tàkọ́rí kọ́ mọ́tì kìyàmọ̀ tù ú, ẹni tó bá ti kú, àlùkìyàmọ̀ ẹ̀ ti dúró nìyẹn. Téèyàn bá ti lè pàjúdé pẹ́ńbáì, ó ti bẹ̀rẹ̀ àlùkìyàmọ̀ tiẹ̀. Má retí pé yóò pẹ́, tiẹ̀ lè súnmọ́, onídé kò ní dé, àlùkìyàmọ̀ tiẹ̀ lè súnmọ́. Níjẹta ń bẹ̀ yẹn, àbíjọ́ wo ni? Ìrọ̀lẹ́ àná mo wà ní tafsir
For any marriage. Here we'll stop.
nínú Ibà SCDA.
We'll go for a break. Back, we'll continue with the other tips.
Mo wá ṣètò ọ̀lẹ́ nìkan wá pè mí pé lágbájá. Meanwhile, níbi alẹ́ ìjẹta tá à ń lọlé, lẹ́nìkan sọ fún mi pé ah, wọ́n máa lọ mọ̀ kan ní accident títì ń bẹ̀ yẹn. Ó dẹ̀ adẹ̀jọ́ ń kírun ni, èmi ò mọ̀. Lọ́wọ́ pè mí pé ọmọ náà ní accident, bó láṣẹ bá gbèrè fúnràn lọ́wọ́ ní mọ́ṣáláṣí. Iye tí wọ́n máa ní ìdí ó máa tó bí 500,000 kan lọ deposit. Lẹ́nu pé akírun tó ń fẹ́ sọdá lọlé, kúrò oúnjẹ tó fẹ́ fi lọ sínú ó gbé dání. Tó bá yẹ pé yóò gbàbẹ̀ lọ ọ̀dọ̀ Ọlọ́run, ó ti wà kíámọ̀ nìyẹn. Mọ̀mọ́tà kọ́díkọ́ mọ́tì kíyàmọ̀ tù ú. So alikíyàmọ̀ ẹ ti dé nìyẹn. Ọlọ́run máa ti pa wá báyìí. Pẹ̀lú ògo Ọlọ́run, a máa padà wá láti continue lecture náà lẹ́yìn tí a bá dé láti a short break. Kọ́lọ́run máa ṣe fún wa ní àgbọ́yé ẹ̀. A káàbọ̀ padà sí orí ètò ìbánisọ̀rọ̀ yìí tí à ń sọ̀rọ̀ nípa àlàmọ́tù sáà. Àlàmọ́tù sáà, kí wá ní àwọn àmì náà? Ká má bàa pẹ́.
Òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó kà rẹpẹtẹ, ṣùgbọ́n àbá tọ́lọ́run bá ní mẹ́nu bà ń bẹ̀ pẹ̀lú ẹ̀rí látọ̀dọ̀ Abi Huraira radiyallahu ta'ala anhu, olójíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam sọ wípé ìzàtókèzà lè fẹ́ òdùwàlá, àwọn nǹkan tí mo fẹ́ máa kà yìí, òun làwọn àmì alkiyama, òun làwọn àmì alkiyama. Ó ní nígbà tí àwọn ènìyàn tí wọ́n ti bá ti ń mú àlèfẹ́ ìhù duwalan, tí wọ́n mú ọrọ̀ kógun gẹ́gẹ́ bí dúkìá wọn. Nǹkan tẹ́ gbàbọ̀ látògùn is not your own. You are meant to share it among people. Báwọn bí ṣe máa ń ṣe nígbà ayé ẹ̀ nìyẹn, á pín kálukú àgbà tiẹ̀. Téèyàn bá ti wọ́n believe pé property wọn ní alikiyama ti dé, kí ló lè ń jẹ́ alikiyama? Ni pé ikú ni first stage. Ó fi gbogbo àwọn kan tí mo máa kà láwọn àmì ẹ̀ yìí, ọ̀dọ̀ ẹni tí bá ti ń ṣẹlẹ̀, kó máa expect pé òun lè kú lójijì. Bí ò bá wá kú lójijì, kó yà mọ̀ pé ohun tó ń ṣe yẹn, àsìkò àti parí ayé ti ń súnmọ́ ni. Bákan náà, ìtìkázul amánà ti mugnaman, amánà, kí wọ́n máa mú amánà gbà fún mi ṣọ́, kí wọ́n wá mú ní nǹkan ọrọ̀, bá mi tọ́jú nǹkan yìí, kó wá sọ di dúkìá tiẹ̀. Alikiyamọ̀ ni, àmì alikiyamọ̀ ni. Táwọn èèyàn bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ rí pé àwọn èèyàn pé àmọ́ náà mọ́ ni gbẹ́lẹ̀ ìdání nǹkan gbogbo jọ̀mọ́ ni, òun nìkan á dẹ̀ rẹ mọ́lẹ̀. Ẹ gbowó ilé ẹ lọ fi tún títì ṣe, kánsílọ̀ àdúgbò òun á dẹ̀ kówó, òun á gba Banana Island lọ́ntì, á lọ máa gbé àfàwọn ará àdúgbò ẹ lẹ̀ sínú ebútú. Ó bá wá kọ̀ látàn fẹ́ dìbò, ó wá gbé katapila kan tí ò gbádùn wá, ó máa wá gírèdì àdúgbò, máa dóru kúlẹ̀. Àmì alikiyama ni ìtìkázu zakati mugraman, zakati lọ́wọ́ ní ká yọ ká fi gbẹ̀san. Tíyàn bá ti ń wò ó pé ẹrù ni lọ́rùn òun àbí bondage ni fóun, alikiyama ti dé. Ó yẹ kó ṣe pẹ̀lú ìdùnnú. Àtàlímọ̀lẹ́gẹ́rì dín, kíyàn bá ti ń kọ́ ẹ̀kọ́ láì ṣe nítorí ẹ̀sìn, ó lọ ilé kéwú, ilé kéwú yẹn ò wá wò pé ó fẹ́ fi ṣẹ̀sìn ni mọ́, ó wá wò ní wò pé ìwọ fẹ́ máa fi jẹun, ó wá ń tú àwọn èèyàn jẹ, ó ń fi ń tọ́ àwọn èèyàn láti bá a máa fi jẹun. Alikiyama ti dé, àmì alikiyama ni. Èèyàn máa ń kọ́ ẹ̀sìn, ìmọ̀ ẹ̀sìn láti fi ṣẹ̀sìn ni. Ọlọ́run wàá jẹ́ kí ọrọ̀ ayé máa wá bá ẹ ń bẹ̀. Tó bá ti láníyàn ẹ̀sìn, ayé ẹ̀ ó máa da, gbogbo ọ̀nà tí bùkátà ó máa gbà bí Ọlọ́run sì máa gbé wá. Ó ní tọrọ tọrọ máa fi máa dẹ́ ẹ lóhùn. Ẹ rí ni wọ́n ní lil ilmi salasatu ahrufin, aráàfin mẹ́ta ló wà níbi mímọ̀: ilimu, ìmọ̀, àyìn, lam, mim. Àyìn tó wà ń bẹ̀ lé olówó ìdárajá, ó máa ń gbéyàn ga ni. Tíyàn bá ti ní mímọ̀, ó gbọ́dọ̀ ga ni. Kò ní ìdí kó máa wá ipò, wọ́n máa pè é pé wá ṣe báyìí, wá ṣe báyìí. Ìmọ̀ ló máa ń gbéyàn débẹ̀. Ẹni bá ti nímọ̀ yóò ga. Bákan náà, lam tó wà ń bẹ̀ lè lùtìfì, fún àánú. Ẹni bá ti ní mímọ̀ yóò máa ráàánú gbà. Wọ́n bẹ̀rẹ̀ àwẹ̀ ńjọ́ òní, bàbá kọ́kọ́ pè pé àbá àsàlámù àlékún, ẹni tí mi ò ti ẹ̀rọ kan sí, àkó ń gbẹ àkó iṣẹ́ ládá, ẹ jọ̀ọ́ send account number yín. Ó sì send owó síbẹ̀. Àánú nìyẹn, bó ṣe máa ń wá nìyẹn. Ṣùgbọ́n tó bá ti ń wá mọ̀ pé wọ́n fẹ́ máa fi lọ fi tọrọ ni, Ọlọ́run ó sì máa yẹ̀yẹ́ ẹ̀. Alikiyamọ̀ ti ń dé nìyẹn. Bákan náà, mímu tó wà mẹ́ lílì mọ́lìkì, fún ọlá ìjọba. Ẹni bá ti jẹ́ mímọ̀, Ọlọ́run ó gbé sáàyè apàṣẹ. Bákan náà, a gbọ́dọ̀ wá ìmọ̀ láti bá fi wáyé. Ìtọ́ àtúrọ́júlì ìmọ̀rátáwù wà ákọ̀ ọmọ, kọ́mọ ènìyàn máa tẹ̀lé ìyàwó ẹ̀ kó máa fi yapa àyẹ́ ẹ̀, àmì alikiyamọ̀ ni. Wọ́n máa tẹ̀lé ìyàwó ẹ̀, wọ́n máa yapa àyẹ́ ẹ̀. Kí ìyàwó ẹ̀ tó dé, ta ló mọ̀ ẹ̀? Ta ló ń tọ́jú ẹ̀? Ṣe bí ìyá ẹ ni? Bí ìyá ò bá ṣe dáadáa, ìyàwó ò ní rí ẹ bá. Bákan náà, dunuwu rajuli li sadiqihi wa aqsa abahu wa aqsa uhu li abihi, kí ọmọ ènìyàn máa súnmọ́ rẹ̀ kó máa jìnnà sí bàbá ẹ̀. Bàbá tó dààmú, tó ṣe wàhálà lórí, kò wá ní lọ máa bẹ̀ wò, á máa lọ ọ̀dọ̀ rẹ̀, lọ ọ̀dọ̀ rẹ̀, á pa bàbá ẹ̀ tì. Àmì àlìkìyámọ̀ ni. Ìtumọ̀ ẹni pé tó bá ti ń ṣe, máa retí pé ikú lè dé bagtatan, àlìkìyámọ̀ tiẹ̀ dé nìyẹn. Torí pé first step téèyàn máa bá dé àlìkìyámọ̀, òun ni kú. Bákan náà, òun ni zòórò lè aṣíwájú fil masajid, káruwó máa lọ́nu mọ́ṣáláṣí, máa pariwo. Àwọn mí àti ẹ̀tún náà wá ṣe ìbádà mọ́ṣáláṣí, wọ́n tún kó irinṣẹ́ ìlú, irinṣẹ́ ẹjọ́ wọn kó wá mọ́ṣáláṣí, wọ́n máa lùlù, wọ́n máa jó, wọ́n máa pariwo.
Umar radiyallahu anhu, ó náà méjì kan nu mọ́ṣáláṣí ńjọ́ kan, wọ́n pariwo. Ó ní kó lọ pè wọ́n wá. Nígbà tó ń pè wọ́n dé, ó ní mo rò pé ẹ̀yin méjèèjì yìí ẹ̀ ń ṣe aráàlú yìí ṣá. Wọ́n ní bẹ́ẹ̀ ni, ibi báyìí làwọn ti wá. Wọ́n ní Ọlọ́run yọ yín, tó ń pé ní ìlú ilẹ̀ ń gbé ni mi bá jẹ́ yín yà pé ẹ̀ ń pariwo nu mọ́ṣáláṣí òjíṣẹ́ Ọlọ́run. Ariwo nu mọ́ṣáláṣí, àmì ìgbẹ̀yìn ayé ni, kò dáa. Ìbádà ló gbọdọ̀ máa lọ ńbẹ̀. Síyákùlì fásikùlì kọ́bílà tí típò kí ìbá ti ń darí ẹbí, àmì ìgbẹ̀yìn ayé ni. Kánú zẹ̀hìmù kọ́mi arzalahum. Bákan náà, ìkìrámù rọ́júlé mọ́káfà tàṣàrí, tí wọ́n bá ti ń pọ̀nyàn lé torí aburú ọwọ́ ẹ̀, wọ́n pọ́n wọn lé nítorí pé o máa ń fún wọn ní nǹkan, wọ́n wá ń pọ́n ẹ́ lé nítorí pé o máa ń ta wọ́n lọ́rẹ stroke. Orí ẹ̀ ti burú, àmì àlìkíámọ̀ ni, ó ní pẹ́ kú dànù. Gbogbo ohun tó ń ṣe yẹn, wàá padà rí pé àbámọ̀ ni ó jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n máa ń pọ́n àfáàlẹ́, wọ́n máa ń pọ́n àwọn èèyàn lé nítorí pé wọ́n ṣe dáadáa ni. Kò yẹ pé kọ́ máa wá pọ́n ẹ lé nítorí pé wọ́n mọ̀ pé tí wọ́n bá pọ́n ẹ lé, o lè bà tiwọn jẹ́. Àmì ìgbẹ̀yìn ayé ni, kò yẹ kó rí bẹ́ẹ̀. Zuhuru lẹ́kọ̀ọ́ iná tí wal ma'asif. Anábì ní àwọn akọrin lóbìnrin wọ́n máa pọ̀. Ẹ rí bàbá ń kú tọnu, ẹ rí ìyá ń kú tọnu, ẹ rí ìyá ń kinní kan, oríṣiríṣi wọ́n máa wá kọrin. Ohun obìnrin tọ́lọ́run ní kò gbọdọ̀ jáde. Inna ankara aswat la sawtul hamir. Ọlọ́run ní ohun tóun kórìíra jù, òun náà ní ohun kẹ́tẹ́kẹ́tẹ́. Ànábì wa sọ wípé ohun obìnrin kó máa pariwo ní gbangba, ó tún bí Ọlọ́run nú ju ohun kẹ́tẹ́kẹ́tẹ́ lọ. Obìnrin máa rẹ̀ wọ́n lẹ̀ ni. Àwa bá débi pé obìnrin gan wá tó wá gbégbá wá sí gbangba. Ọlọ́run ọ̀ràn obìnrin ló jíṣẹ́. Tó bá ti ń rí bẹ́ẹ̀, àmì ìgbẹ̀yìn ayé ni. Kò sí ohun tí ìbá mọ̀ ní mi títí tí ò bá ṣe wáàsí kó jẹ́ láàárín àwọn obìnrin ẹgbẹ́, kó sì má jẹ́ ibi tí yóò ti máa pariwo tí gbogbo ayé ò máa gbọ́ wọn. Bákan náà, ṣòròbòlù kòmọ́r, ká máa mutí, àmì ìgbẹ̀yìn ayé ni. Ànábì ní tó bá ti rí bẹ́ẹ̀, ayé ti dé, ìparun ti dé fáyé. Kasratu nisai wàkílátù rijal, ọkùnrin ó kéré, obìnrin ó wà pọ̀. Àmì àlìkíámọ̀ ni. Oríwọ̀ tí ó ń wò pé àwọn fẹ́ méjì, àwọn fẹ́ méjì, ojú kòkòrò, ojú kòkòrò kọ́, obìnrin pọ̀ ńlẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ wọn, wọn ó bayé jẹ́, wọn ó ṣe zina. Ẹ fẹ́ wọn káwọn náà ríbi jókòó sí, kọ́rẹ́ni mọ́ dé wá bá wọn. Obìnrin mi ò nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀, wọ́n kàn máa ń fẹ̀yìn síra wọn ni. Wọ́n pàdé rẹ̀, ẹ sista lágbájá kò dénú ẹ̀. Ìwọ jẹ́ kí sista lágbájá yẹn sì wá sọ pé ó fẹ́ fẹ́ ọkọ ẹ̀ sì ìjà dé. Ó sì gbọ́dọ̀ lọ́kọ, bí bẹ́ẹ̀ kọ́ ìbàjẹ́ ó máa ṣẹlẹ̀, torí pé obìnrin pọ̀ ju ọkùnrin lọ. Ádámù wùjúbi. Bákan náà, Ádámù wùjúdi mọ̀ yakudu sọ́dàkọ̀. Arábìnrin tó bá dìgbẹ̀yìn ayé, àní rẹ́ni tí ó gba sàrà mọ́, ààrẹ ni tó máa gbà mọ́. Àdìsí kan wá wà kí n tó parí ọ̀rọ̀ náà, lágbára gan mo láti mẹ́nubà. Tó yà bá ń sọ tàwọn èèyàn, a gbọ́dọ̀ sọ tara wa náà. Ànábì ní sayati zamanun ala ummati, àsìkò kan ń bọ̀ lórí àwọn ọmọlẹ́yìn mi, la yabqa minal Islam illa ismuhu, wala yabqa mina dini illa rasamuhu, wala yabqa minal qur'ani illa darasuhu, yu'ammiruna masajidahum wa hiya kharabu an dhikrillah, wa sharru ahli dhalika zamani ulama'uhum, minhum takhruju lifitna wa ilayhim ta'ud. Arábìnrin àsìkò kan ń bọ̀ tí gbẹ̀yìn ayé bá dé, kò ní ṣẹ́kù nǹkankan nínú Islam mọ́ ju fọ́tò ẹ̀sìn lásán lọ. Irùngbọ̀n lásán la máa rí, láwàní lásán la máa rí, ṣòkòtò ní balẹ̀, jàlábíà máa lọ, ìjáàbò ó máa lọ, àwọn èèyàn máa wọṣọ, wọ́n máa ṣe, ṣùgbọ́n fọ́tò lásán ni, ìwà ẹ̀sìn ò ní sí lára wọn mọ́. Kò dẹ̀ ní sí nǹkan kan nínú ẹ̀sìn jorúkọ lọ. I am a Muslim, tẹ̀sùbá mi rè, ọmọ Aláàjì ni mí, orúkọ lásán ni, ìwà mùsùlùmí ò ní sí lára ẹ̀. Àmì ìgbẹ̀yìn ayé ni. Anábì ní kò ní ṣẹ́kù nǹkan kan nínú Islam illa darasuhu. Ẹ̀kọ́ Kùránì kan máa pọ̀ lára wa, kàn máa jáde. Èèyàn mẹ́rin dárò dáwà, èèyàn 150 dárò dáwà, 1000 dárò fàlà, 700 lágége. Kí ló wà ń bẹ̀? Kí la rí ń bẹ̀? Kò sí payọ̀ Ọlọ́run ọba mọ́. A kàn ń kọ́ ọmọ ẹ̀sìn ní, àmì ìgbẹ̀yìn ayé ni. Ànábì wa ní wa asharu yu'ammiruna masajidahum, wọ́n máa kọ́ mọ́ṣáláṣí, wa hiya kharabu an dhikrillah, ṣùgbọ́n mọ́ṣáláṣí yẹn yóò parun, yóò pààyàn fáwọn tí ó máa rántí Ọlọ́run bẹ́ẹ̀. Wọ́n kírun tán, wọ́n ti mọ́ṣáláṣí, kò sí ìjọsìn fọlọ́run bẹ́ẹ̀ mọ́. Àmì ìgbẹ̀yìn ayé ni. Ẹ lọ àwọn mọ́ṣáláṣí ńláńlá tí wọ́n kùn tó fáìn, wọ́n máa ti pa ni tí wọ́n ti kí jímọ̀ tán, torí kíni? Wọ́n jí aago. Àmì ìgbẹ̀yìn ayé ni. Àní máa ti mọ́ṣáláṣí, á máa ṣílẹ̀. Tí mọ́ṣáláṣí bá ti wà ní títì, àwọn police station, ilé ìwòsàn, ọgbà ẹ̀wọ̀n ni ó mọ̀ wà ń ṣíṣí.
Ṣùgbọ́n tí mọ́ṣáláṣí bá ti wà ń ṣíṣí, gbogbo àwọn àyè táwí yóò sì mọ wà ń títì, àwọn èèyàn mọ lálàáfíà, àwọn èèyàn ní máa commit crime àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, Ànábì ní wa asharru ali zalika zamani ulama uhum, àwọn tí ó wà jẹ́ aláburú jù nínú àwọn ará àgbà náà nígbẹ̀yìn ayé, òun náà làwọn àfáànù wọn. Minimum takhruju li fitna, ọ̀dọ̀ wọn ni fìtínà ó ti bẹ̀rẹ̀, wà ilayhim taun, ọ̀dọ̀ wọn ni ó sì parí sí. Ọ̀dọ̀ àfáàlẹ́ ti boríṣiríṣi ìwàkiwà tó ló ti fọkàn sí pé sẹ́yìdù lè istighfaru ń bẹ, òun tọrọ àforíjì. Ọlọ́ba ṣètọ́nù Musa àti ṣètọ́nù sọ̀rọ̀ ńjọ́ kan. Musa wá sọ fún nípa ìwà tó ń hù kọ́kọ́. Ó ní rẹ̀ Musa, owó ò lè wọná. Ṣètọ́nù ò ní wọná. Ọlọ́run ló wọ́n kó wà àti àwọn tó bá tẹ̀lé ẹ sínú iná. Ó ní òun máa gbólóhùn tó òun fi bẹ Ọlọ́run tọ́lọ́run ò ní fi òun sínú iná. Musa bá béèrè lọ́wọ́ Ọlọ́run alayhi salam, ṣé lóòótọ́ ni ìrẹ́ Ọlọ́run? Ọlọ́run ní bẹ́ẹ̀ ni ó mọ̀, ṣùgbọ́n àwọn Ọlọ́run ò ní jó rántí. Àní jó rántí. Kí ni sayyidul istighfar náà? Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abduk wa ana ala ahdik wa wa'dika mastata'tu a'udhu bika min sharri ma sana'tu abu'u laka bi ni'matika alayya wa abu'u laka bi dhanbi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa ant. Èyàn ò ní ṣàdúrà yẹn kọ́lọ́ má foríjì. Tó bá ṣe tó bá kú, Ọlọ́run fi sálì jọ náà. Ọlọ́run má ṣe àṣewá lọ́mọ àlìjọ náà. So àwa tí a jẹ́ onímọ̀, àwa náà gbọ́dọ̀ caution ara wa so that àwọn aburú tí máa ń ṣẹlẹ̀ kò ní ṣẹlẹ̀ látọ̀dọ̀ wa. Ọlọ́run kó má ṣe fún wa ní àgbọ́yẹ̀ ìtagbọ́. Ọlọ́run jẹ́ kó ṣe wá ní àǹfààní. Èmi tí mo bá yín sọ̀rọ̀, èmi náà ni ọmọ yín Suleiman Bello, tí mo jẹ́ mufasir fún gbogbo ìlú Àgélété ní àpapọ̀, Àgélété Ìkòyí lápapọ̀. Ọlọ́run má ṣe bá wa fi àlùbáríkà sí. Bákan náà, iléeṣẹ́ tá a ti sọ̀rọ̀ yìí, Kaftan TV, Ọlọ́run má jẹ́ kó parẹ́ o, Ọlọ́run má jẹ́ ó jóná. Gbogbo àwọn òṣìṣẹ́ bẹ̀, Ọlọ́run bá wa dáwọ́lé wọn. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.